Kúkúrúkú kékereke. It is a new dawn, ọmọ aládé. Kúkúrúkú kékereke. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Ọmọ aládé, ẹ̀mí àjò, ẹ̀mí ayọ̀ fún ọdún tuntun. Ọdún tuntun ti dé. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ọmọ aládé, ẹ jẹ́ tí kí àmì ayọ̀, orílẹ̀-èdè wa ti dúró. Wọ́n ti wá ti sí kòdùn ayọ̀. Ọmọ aládé, ẹ̀mí àjò, ẹ máa yọ̀. Ẹ̀dùnnú ti dé, ẹ̀fọ́n gbọ̀ngbàdé ti dé. Òjò ti dé, tá a máa rí òjò wa lọ. Ẹni ske ògo ti dé, ó ti dé, ògo wa ti dé. Ògo ọmọdún láti ọ̀dọ̀ Elédùmarè sí Democratic Republic of the Yorùbá. Elédùmarè ti ṣí ojú ìmlọ́gẹ̀ sí Democratic Republic of the Yorùbá. Kárí bá ti ṣe, ká ní àlàáfíà, ká ní ẹ̀fọ̀kànbalẹ̀, ká bímọ lémọ́, ká dàgbà, ká dògbó, ká lówó lọ́wọ́.
Ọmọ aládé, ẹ dìde.
Ọdún ti dé, ọdún ayọ̀, ọdún ògo.
Ọmọ aládé, ẹ máa yọ̀.
Elédùmarè ló ṣe ìfọ̀n ọmọ aládé.
Ọmọ aládé.
Ọdún 21 ti Síkírẹ́ ní ayọ̀ ní tí èlé ò bá jó, kò lè sí pàlópàló.
Ọmọ aládé.
Ẹ dìde, ẹ jẹ́ ká lọ gba ohun ìní wa. Let us go and possess our possessions.
Ọmọ aládé.
Ọmọ aládé, ẹ jẹ́ ká ṣògo akin.
I say, let us be bold, my brothers and sisters.
Ẹ dìde, ọmọ aládé.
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 Kúkúrúkú kékereke. It is a new dawn, ọmọ aládé. Kúkúrúkú kékereke, Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Ọmọ aládé, ẹ̀mí àjò, ẹ̀mí ayọ̀ fún ọdún tuntun. Ọdún tuntun ti dé, máa jó, ẹ máa yọ̀.
Ọmọ aládé.
Ẹ jẹ́ tí ká mí ayọ̀, orílẹ̀-èdè wa ti dúró. Òní 26 ọdún ayọ̀.
Ọmọ aládé.
Ẹ̀mí ayọ̀, ẹ̀dùnnú ti dé.
Ẹ̀fọ́kọ̀wédé ti dé.
Ògo ti dé tí a máa rí ògo wa lò.
Ọmọ aládé.
Ẹ̀dìsíkè, ògo ti dé, ògo ti dé, ògo wa ti dé. Òjò ìmọ̀gẹ́ láti ọ̀dọ̀ Elédùmarè sí Democratic Republic of the Yorùbá. Elédùmarè ti ṣe ògo ìmọ́lẹ̀ sí Democratic Republic of the Yorùbá. Kárí bá ti ṣe, ká ní àlàáfíà, ká ní àfọ̀kànbalẹ̀, ká bímọ lémọ́, ká dàgbà, ká dògbó, ká lówó lọ́wọ́. Ọmọ aládé, ẹ dìde, ọdún ti dé, ọdún ayọ̀, ọdún òjò. Ẹ̀mí ayọ̀, Elédùmarè ló ṣe ìfọ̀nà ọmọ aládé. Ayé.
Ọmọ aládé.
Ọdún 2026 ire ní ayọ̀ ni. Tí èlò bá jó, kò lè sí pànópànó.
Ọmọ aládé.
Ẹ dìde, ẹ jẹ́ ká lọ gba ohun ìní wa. Let us go and possess our possessions. Ọmọ tíya, ọmọ tíya. Ọmọ aládé, ẹ jẹ́ ká ṣògo náà king. I say let us be bold, my brothers and sisters. Ẹ dìde ọmọ aládé, ẹ dìde ọmọ aládé.
Ọmọ aládé.
Ẹ dìde Ẹ dìde Ẹ dìde ọmọ aládé.
ọmọ aládé. ọmọ aládé. Ọmọ aládé. Ọmọ aládé.
Ẹ dìde
ọmọ aládé.
Ẹ dìde ọmọ aládé.
Kúkúrúkú Ẹ máa jó, ẹ máa yọ̀, ọmọ aládé, ẹ jẹ́ kí ká mí ayọ̀, orílẹ̀-èdè wa ti dúró. Gentle to come to worship Adonai. Ọmọ aládé, ẹ̀mí ayọ̀, ẹ̀mí ayọ̀, ìdùnnú ti dé, ìfọ̀kànbalẹ̀ ti dé, ògo ti dé tí a máa rí ògo wa lò. And he say ògo ti dé, ó ti dé, ògo wa ti dé. Ògo ẹ̀ngọ́dé láti ọ̀dọ̀ Elédùmarè sí Democratic Republic of the Yorùbá. Elédùmarè ti ṣe yìí, ògo ẹ̀ngọ́lé sí Democratic Republic of the Yorùbá. Kárí bá ti ṣe yìí, ká ní àlàáfíà, ká ní ìfọ̀kànbalẹ̀, ká bímọ lémọ, ká dàgbà ká dògbó, ká lówó lọ́wọ́. Ọmọ aládé, ẹ dìde, ọdún ti dé, ọdún ayọ̀, ọdún ògo. Ọmọ aládé, ẹ̀mí ayọ̀. Elédùmarè ló ṣe yìí. Ọmọ aládé, fọ́nà ọmọ aládé. Ọmọ aládé, ọdún 2020 ire ni, ayọ̀ ni. Tí èlò bá jókòó lé sí panopano. Ọmọ aládé, ẹ dìde, ẹ jẹ́ kí ká lọ bá ohun ìní wa. Let us go and possess our possessions. Hey, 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 oh, Matia, aládé, ẹ jẹ́ ká ṣọ̀kan again. I say let us be bold.